Mi ṣé rí ọ̀rọ̀ yín, ẹ̀yin nìkan ló máa ń yé ẹ̀ẹ́dẹ̀ kì í fẹ́ gbọ́ tèèyàn mímọ́ tiyín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé orúkọ èmi àti yín ṣó papọ̀? Àdẹ̀jọ wa kódà kájọ wáyé ń jọkàn náà, ṣé n tó bá jáde lára tiyín ló jáde lára tèmi? Èmi mo ṣàfihàn mi ṣoyún tí mo fẹ̀yìn mi gbọ́mọ mi, èmi ṣàdẹ̀jẹ̀ sáwọn ọmọ mi lórí, àbí kí ni tiyín? Kí ni tiyín, àǹtí mi? Tó bá kọ́kọ́ mi wà ní náà sìn bẹ́ẹ̀ tí wọ́n múra kankankankan tẹ́nu sọ pé yìí nìyá ọmọ, yìí nìyá ọmọ. Ọ̀rẹ́dì ó ti bẹ̀rẹ̀ sí àlẹ́jì mi wípé mo kọ́ àwọn ọmọ, mo ti lọ tà wọ́n fún àǹtí mi.
Ta ọmọ fún mi?
Bẹ́ẹ̀ni.
Ṣé torí pé mo sọ pé mi ni mo bí ọmọ ló fi ní ọkọ ẹ sọ pé ọ̀tá ọmọ fún mi?
Ẹ wo, ẹ mọ̀ pé èmi nìkan kọ́ ni mo dọ́mọ ni o. Èmi nìkan kọ́ mo dọ́mọ ni o. Alágbàtọ́ lásán lásán ni mí. Tẹ́ pé nǹkan tó jẹ́ tèmi ni, kí ni tẹ́ bèrè lọ́mì tí mi ò ṣe fún yín? Àmẹ́lẹ̀, ṣé orúkọ bàbá tiwa wọ́n ń jẹ́ ni, àbórúkọ ìyá wa wọ́n ń jẹ́, àbí ìlú tí àwa tiwa làwọn ọmọ ń kílèmù?
Sọ ọmọ tó ń sọ jáde lẹ́nu sá.
Ẹ wo.
Tó ń sọ fún mi pé wọ́n lè wọ́n fi inú ẹ̀ gbọ́ rẹ̀, ìwọ ló bí mẹ́ kò ní jẹ́ tí bàbá tọmọ kọ́mọ làlá ọ̀rọ̀ tún mẹ́.
Ẹ ó kú mọ̀ pé èmi nìkan kọ́ mo dọ́mọ bí, alágbàtọ́ lásán ni mí.
Ọ̀dà kò burú, ẹ ṣe ẹ yẹ wáyé ọ̀dà mi jẹ́ wọn lọ.
Màá máa rí yín.
Ẹ ṣe.
Kí ló ṣe wá? Mo dàgbà tó bá yẹ kó bá rí iṣẹ́ yìí lẹ́sẹ̀ tí mo wá mi yẹ láì mi náà tún ṣe yìí. Ọmọ àbúrò mi ṣe wọ́n ṣe é dábì pa wọ́n. Ọmọ mi di ẹni tí ó lẹ́ni tí ó rárá. Mo dàgbà ọyẹ́ ìpàdé kan.
Take it easy, take it easy.
Bí wọ́n ṣe lè torí ọ̀la mo fi owó wà bẹ̀. Ìgbà tí wọ́n mi kú, ẹ̀yin lọ gba iwájú tí ẹ gbà ẹ̀yìn. Tẹ́ ẹ mú wọn káàkiri. Ẹ̀yin ṣe ní ẹ̀yin ṣe wá.
Ike, Ọlọ́run ti gbèjẹ́ ìjà. Kí ló tún fẹ́? Àbúrò nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yóò terrible now. Ọlọ́run ti jà fún ẹ. Ṣùgbọ́n nǹkan tí èmi kàn feel ni pé nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yóò dáa. Bóyá ká gbé wọn lọ sí hospital. I mean, ó strange. I mean.
Yíyẹ ọlọ́pàá nígbà orí ní ìfọ́yì. Ìyá tó bá yá ayé mi jẹ́. Lọ́wọ́ ìgbà tó lọ sí ọdún àwọn àdéhùn. Mo pa aláàánú ni ẹ, ọ máa ń ṣe àánú àlejò. Ṣùgbọ́n níbi tí a bá wà yìí, ó wà ní ṣàánú yìí. Ìṣòro ilé yà. Ìṣòro ilé yà.
Take it easy.
Ẹ ṣé gan ni pásítọ̀, ẹ ṣé mo dúpẹ́. Bí gbogbo ìrìn àjò mi ṣe rí pátápátá ni mo ṣe ṣàlàyé fún yín yẹn. Tí ó bá sí pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run ọba, ọpẹ́lọpẹ́ yín àti ọpẹ́lọpẹ́ Babájídé ọkọ mi tó dúró tì mí nígbà ìṣòro. Mi ò bá má ti ní oore ọ̀fẹ́ lọ́jọ́ tòní láti jókòó níwájú Ọlọ́run láti máa ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún mi.
You see, Sister Ike, ọpẹ́ mi kẹ́ jẹ́ ká máa dú lọ́wọ́ Ọlọ́run tó la ọ̀nà ayọ̀ yìí fún yín. Nínú Bíbélì, nínú Ìṣe àwọn Àpọ́stólì orí 1 ẹsẹ̀ 4, ó ní jókòó ní Jerusalem títí èmi ò fi mú ìlérí ìfẹ́ mi ṣẹ. You see, nítorí pé ẹ jókòó ní Jerusalem, ẹ ń sin Ọlọ́run, nígbà tí ìṣòro yẹn dé, ẹ takú ti Jésù lọ́rùn, Ọlọ́run wá lànà ayọ̀ fún yín. Kò sẹ́ni tó sin Ọlọ́run tó sì lásìmọ̀. Nínú ìwé orin Dáfídì, Bíbélì sọ̀rọ̀ tó lágbára ń bẹ̀. Ó ní ẹni tó ń gbé ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni ó máa gbé abẹ́ òjìji Elédùmarè. Tẹ́ bá wá kà síwájú, tẹ́ kà síwájú, ó ní èmi ó yọ yín kúrò nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ, èmi ó wá mú àjàgà burú kúrò ní ọ̀nà yín. Hallelujah.
Hallelujah.
Nítorí pé ẹ ní ìgbẹ́kẹ̀lé ní Olúwa, Olúwa ṣe wá ṣe ìyanu yìí. Nígbà tí àwọn Ísírẹ́lì Tí wọ́n wà ní Egypt ní oko ẹrú, wọ́n máa jẹ ìyà o, wọ́n máa rí ìṣòro o. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run fẹ́ la ọ̀nà ayọ̀ fún wọn báyìí, ó wá gbé Mósè àti Áárónì dìde bí ó ṣe gbé Brọ́dà Babájídé dìde fún yín. Sísá ìkẹ́, ẹ̀gbọ́n mọ́mí yẹn ń kọ́.
Ah, wọ́n ti kú.
That is ogun tí Ọlọ́run ti ṣe fún yín. Hallelujah.
Hallelujah.
Ṣe rí nígbà tá a bá wà nínú ìṣòro, ká máa mọ Ọlọ́run, ká máa dúró ti Ọlọ́run ní. Ṣùgbọ́n tá a bá ní ìṣòro díẹ̀, tá a bá sá kúrò níwájú Ọlọ́run, ta ló fẹ́ bá wa ṣe?
Ah, ẹ wò pásítọ̀, bí èyí tẹ́ sọ pé ká máa mọ Ọlọ́run yẹn. Ṣe ní mi ò ní parọ́ fún yín o. Nígbà tí wàhálà ìkẹ́ mi bẹ̀rẹ̀, ẹ wò, mo fẹ́ lè ṣàdánù nítorí pé wàhálà yẹn pọ̀, àyà tèmi gan já. Àmọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé téèyàn bá dúró nínú Ọlọ́run ọba, á ní oore ọ̀fẹ́ láti dúró ja gbogbo ìjà tó bá yẹ kó jà. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni mo dúró tì, ni mo fi ní àǹfààní láti wà wájú ilé yìí láti sọ ilé. Ẹ ṣé, mo dúpẹ́.
Babájídé, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ṣe rí, kò sí ọkùnrin tó máa fẹ́ dúró ti obìnrin nígbà tí ìṣòro bá pọ̀ báyìí. Ṣùgbọ́n dídúró yín kì í ṣe agbára yín. Ọlọ́run ló fún yín ní oore ọ̀fẹ́ àti dúró.
Bẹ́ẹ̀ni.
Ẹ túbọ̀ máa sin Ọlọ́run, ẹ túbọ̀ dúró ti Jésù, torí pé kò sí ẹni tó sin Ọlọ́run tó sin àsìyàn. Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ọ̀run kò súre fún yín.
Àmín.
Ojú ò ní tì yín. Ọ̀nà ayọ̀ tọ́lọ́run ti là kò ní dí mọ́. Kẹ́ ẹ máa wọ ọ̀nà ayé kẹ́ ṣí rere. Ògo ní forúkọ Olúwa. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Praise the Lord.
Bá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò ní rẹ́ ní àbáṣeré o.
Lákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ fẹ́ gbàdúrà wípé kí iṣẹ́ yìí kó bá ọjà. Gbogbo ẹni tó bá mi tẹ́rí wọ iṣẹ́ yìí, kí òkìkí wọn kó túbọ̀ máa bú sí i ju bó ṣe wà lọ. Kí iṣẹ́ wa tá à ń ṣe kó má bí aráyé nínú. Mo wá fẹ́ wá dúpẹ́ gidigidi gan lọ́wọ́ gbogbo ẹgbẹ́ eléré orí ìtàgé, gbogbo èyí tí à ń pè ní ANTP, láti orí ọ̀gá wa President Jídé Kòsọ́kọ́ títí dórí ọmọ tí ó kéré jù nínú ẹgbẹ́ wa. Àwọn èèyàn tó bá mi dìde láti ìlú Ìbàdàn, láti ìlú Èkó, láti Abẹ́òkúta, tí wọ́n parapọ̀ tí wọ́n bá mi ṣiṣẹ́ yìí, wọn ò ní rí bí, wọn ò ní fọwọ́ gbókun ọmọ sí wọn. Mo wá fàsìkò dúpẹ́ lọ́wọ́ Ẹ̀bùn Olóyèdé, ọ̀gá mi ni ẹni tó kọ́ mi níṣẹ́ yìí, tó sọ pé iṣẹ́ yìí dùn pé kí n wá ṣe nínú ẹ̀, kí èmi náà lè máa fi jẹun. Gbogbo nǹkan tó bá dáwọ́lé kò ní dìbàjẹ́, ilé àti ọ̀nà ẹ̀ kò ní dìbàjẹ́. Iṣẹ́ tó dẹ̀ ń ṣe yìí, wọn ò ní sunkún lórí ẹ̀, wọ́n á máa jọ̀gá fún mi títí láéláé, èmi náà dẹ̀ máa jọmọ fún wọn títí láéláé. Ẹ ṣé torí pé ẹ̀yin lẹ fún mi ní oúnjẹ tí mo jẹ. Ẹ ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó bá mi ṣe agbátẹrù iṣẹ́ mi, Olúwatóyìn Adégbọlá, tí gbogbo yín mọ̀ sí aṣẹ́wó tó re Mẹ́kà, tó tún wá di aṣẹ́wó tó re London. Ẹ ṣé gan ni. Ìyá náà jẹ́ sí mi, ẹ̀gbọ́n náà jẹ́ sí mi, mi ní jọra mi lójú ní iwájú wọn. Màá dẹ̀ máa rí wọn bá ní gbogbo ọ̀nà. Àwọn ló bá mi ṣe okùnfà bí iṣẹ́ yìí ṣe ṣe é ṣe láti ìbẹ̀rẹ̀ dópin. Wọ́n dúró tì mí, wọ́n fara ṣiṣẹ́ fún mi. Ah, ilé yín àti ọ̀nà yín kò ní bàjẹ́.